Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Orúkọ mi ni Babátúndé Alábẹ́dé Òòṣà.
Tí ẹ jẹ́?
Olórí OPC fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀.
Ok, ẹ jọ̀ọ́, láàárọ̀ yìí a rí yín ní ààfin Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọmọ yín. Kí lẹ lè sọ fún wa, kí ló ń ṣẹlẹ̀ gan?
A kàn gbọ́ nǹkan àwọn fẹ́fẹ̀fẹ́ kan ni pé àwọn kankan fẹ́ ṣẹlẹ̀ láàfin, and this is Ògbómọ̀ṣọ́ Palace, kì í ṣe ààfin ilé bàbá ẹnì kankan, palace ìlú, ààfin ọba ni. Làwa ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ nínú ìlú. Àwa sí ìbẹ̀rẹ̀ láti wá fi gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, home and diaspora, lọ́kàn balẹ̀ pé kò sẹ́ni tán bí ìyá ẹ̀dá for yálà ìyá wọn. Have been in this service for 40 years. Wọn èbí ọmọ míì tó máa pè rẹ̀ ní nǹkan tó bá sì bí yàrá ìyá wọn dáa tán mọ̀ pọ́ kún ìlà wọn kọ́ńtrà ẹ̀, wọn ó délé bò kú ọmọ ni. So kò sí nǹkan tó jọ. Ìlú Ògbómọ̀ṣọ́ ó wà cool and calm, ìlú àlàáfíà ni, kò sí wàhálà nǹkan, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ààfin sọ ńlá wa yìí, láàfin ọba Ghandi, ọba Òrùmọgẹ́gẹ́ the third, Àfọlábí Ọláoyè, ọba àti alóyè, kábíyèsí o. Kò ní sí wàhálà. Ògbómọ̀ṣọ́ nílé lóko àti nílé lóko àti lájò àti lẹ́yìn odi, ẹ lọ fọkàn yín balẹ̀. Ọba tá a ní tó àwa tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe. Àfún ọ lórí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ tá bá fún ọ yẹn, tá bá ti sílò wọ́n ṣòfò nìyẹn. Ká lọ béèrè tàn, tá bá béèrè tàn, tá bá rí Alábẹ́dé, wọ́n á bá nínú tàn, àti bàbá mi àti ìyá mi, wọ́n á béèrè tàn wọn, wọ́n á gbọ́ ìtàn wọn. So ayé mo dìde àti dìde lónìí lÓgbómọ̀ṣọ́ ìtàn tó bá bí yàrá ìyá ẹ̀dá fọ̀ yàrá ìyá bàbá ẹni tó bá bí dá kó tó kọjá yìí ẹ̀ tí ó bá ní ṣòfò, kò lè jẹ́ nìyẹn. Ìlú Ògbómọ̀ṣọ́ orúkọ àtọ́lé àtọ́lórí ibú àtọ́dáràn àtàláyé ayé yìí ti bàjẹ́, ti ṣòfò. Kẹjẹ kí ló gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ lọ fira yín lọ́kàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Mímìíràn kan ò ní mìyín, ìjà kan ò ní ṣẹlẹ̀, ogun kan ò ní tógun bá dìde, àwa gẹ́gẹ́ lógun, èmi lẹ̀rù tó máa ń báyàn.
Ah, Commander sir, inú àlàyé yín lẹ́ẹ̀kan, ẹ sọ pé ní àwọn àyè kan pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ẹni wọ́n pè yín.
He is the one that call me pé kí ni mò ń wò tó Ògbómọ̀ṣọ́ ṣe rí bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ní lógun ọ̀fẹ́ kò rí bẹ́ẹ̀ o. Báyìí báyìí alógbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ dàrú, àbọ̀gbọ́n nǹkan tí mo sọ fún ẹni. So ààrẹ ń ṣe ipa tó pọ̀ lórí ìlú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í mọ̀. So lórí ètò ṣe yìí tó sọ fún wa pé ìlú yẹn ò gbọ́dọ̀ dàrú náà ládìde yìí, ọ̀dà rẹ̀ la tẹ̀lé. So pé ibi ọba bá aláyé bá ti wà, wọn èrí bẹ́ẹ̀ fín ogun eré ẹja bẹ́ẹ̀ lẹ́yìn Ògbómọ̀ṣọ́ géètì Yorùbá là ní lẹ́yìn kan bá kọjá yẹ ilé ọ̀gá jùlọ ni o. Ògùn lákàáyé ọgbọ́n ilẹ̀ ilé ọgbọ́n kí ni jẹ́ sáwọn Fúlàní àwọn tàgbà lálejò náà máa sọ lọ wájú.
Tẹ́ ń jẹ́ kó yé wa ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò tí ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, àwọn náà wọ́n rí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa ní
Abíọ́dún Ìgè Adams, ẹ̀ wọ́n dẹ̀ ní tó ṣẹlẹ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ àwọn lọ́rùn bá ṣe rí ọkọ̀ ìdáhùn rí pẹ̀lú Ògbómọ̀ṣọ́ tẹ́ àwọn lọ́rùn kádìdé sí.
So nípa tàlàáfíà.
Àlàáfíà ti jọba báyìí. Téèyàn bá kọjá yẹ ẹ̀, tó bá lówó ilé bàbá ẹ̀ lówó sí mọ́dé ilé bàbá rẹ̀ wá tọrọ owó rí ni, àbáyé rẹ̀ ayé fẹ́ bàjẹ́ ni, kò ní dáa fún, kò ní yẹ́yà àwọn tó ní. Ẹnikẹ́ni kíkàrí kó lọ sọ̀rọ̀ ẹ̀ gidi gan ni, kó lọ sọ̀rọ̀ ẹ̀ gidi gan. Tírù mi bá ń jalè, wọ́n lè dárù mi mú ni. Àwa ń dáàbò bòlú ẹ̀ tó ń pera yín nìkan.
Ọba làṣẹ jẹ́ bá ló wọ́n mọ́ dàlú.
Tọ́ba làṣẹ, tọ́ba làṣẹ everybody.
Ẹni bá rọ́bà fín ẹgbẹ́.
So ní kúkúrú, ìmọ̀ràn fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pé
Ẹ fọkànbalẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà máa wù àlàáfíà. Ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ó tùbà kó tùṣẹ́. Ìgbà ọba yìí, ìgbà àlàáfíà la fẹ́. Àmọ́ tá a bá bẹ̀ yín, tá a bá gbé wàhálà wá, ẹyọ kan lẹ́gbẹ̀ẹ́ wá, 500 lẹ́ máa bá lọ́wọ́ mi. Ìdí ni pé èmi yan wàhálà láàyò ni. Nínú àwọn tí ò ní wọ̀ ìjọba ọ̀run lèmi wà o. Èmi ò ní lọ ìjọba ọ̀run, iná lèmi ó, inú iná lèmi ń lọ.
So lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Babátúndé Alábẹ́dé Òòṣà.
Ẹ ṣé púpọ̀, thank you so much.
Ìlú Ògbómọ̀ṣọ́ wà lálàáfíà o. Ẹ̀dá tó bá lọ́wọ́ kó òun máa po Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ìfúnpọ̀, àbọ̀wọ̀n kò Ghandi ní ìfúnpọ̀, yóò ṣòfò ẹ̀mí tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ jẹ́ Tẹ̀lé online.